Mo rí ìgbàlà, mo rí ìgbàlà, Jésù Kristi ní màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Iye, iye, mo rí ìgbàlà, mo rí ìgbàlà, Jésù Kristi ní màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Iye, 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 mo rí ìyè ìgbàlà, mo rí ìgbàlà, Jésù Kristi ní màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Màá kọrin ayọ̀, máa yọ̀, máa yọ̀, máa rá bàbá fọlọ́run. Máa yíká ọ̀tún, yíká òsì, forí balẹ̀ fún. Màá kọrin ayọ̀, máa rá bàbá, máa yíká ọ̀tún sósì fọlọ́run o. Máa rá bàbá, máa wólẹ̀ fún bàbá rere. Ọ̀tẹ̀rẹ̀ kárí ayé lọ́lọ́run tí mò ń sìn. Kábíyèsí rẹ̀ o, ọba ọlọ́lá. Máa kọrin ayọ̀, máa rá bàbá, máa jó, máa yọ̀ fọlọ́run. Máa yíká ọ̀tún, yíká òsì, forí balẹ̀ fún. Máa kọrin ayọ̀, máa rá bàbá, máa ọ̀tún, yíká sósì. Máa yọ̀, máa yọ̀, máa rá balẹ̀ fún Ọlọ́run ọ̀gá ògo. Atẹ́rẹrẹ kárí ayé lọ́lọ́run tí mò ń sìn. Kábíyèsí rẹ̀ o, ọba ọlọ́lá. Ẹ bá mi gbé ga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ́rìndì lọ́lọ́run. Ẹ bá mi gbé ga o. Ẹ gbé bàbá ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ́rìndì lọ́lọ́run. Ẹ bá mi gbé bàbá ga o. Ọba tó ń pa mí mọ́ lójoojúmọ́. Ọba tó ń dáàbò bò mí lọ́jọ́ gbogbo. Òun ló wà pẹ̀lú mi nígbà tí mo sùn. Òun ló tún mi jí láyọ̀ àtàlàáfíà. Ó, oore rẹ̀ láyé mi kò lóǹkà. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni àwa mọ́rìndì o, Ọlọ́run wọn. Ẹ bá mi gbé ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni àwa mọ́rìndì Ọlọ́run wọn. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ká rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi jùlọ. Ọlọ́run bàbá àgbà rere mọ́ ni o. Ọlọ́run tó tóbi jùlọ ni. Ọlọ́run bàbá àgbà rere mọ́ ni o. Ayé ò gbà bó ṣe tóbi tó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà bó ṣe fẹ̀ tó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ọba tó fi àánú rẹ̀ gbé mi ró. Òun ló ṣẹ́gun fún mi lọ́jọ́ gbogbo. Òun ló tì mí lẹ́yìn nígbà gbogbo. Ọlá rẹ̀ sá ni èmi jẹ ní ojoojúmọ́. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ̀yin ọba ògo, go, go, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, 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 òun ni Ọlọ́run. Ẹ̀yin fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán, ẹ lu dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín. Fi ìbùkún f'Olúwa, ìwọ ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ̀ rẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójó wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí fi hàn.
Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Ìbùkún fún Olúwa ọkàn mi. Eh, eh, eh. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin Bàbá lógo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ẹlẹ́dàá ọ̀run ayé o, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba àwọn ọba, òun ni Ọlọ́run. Ẹ̀yin agbanilágbàtàn o, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi ṣe ìmọ́lẹ̀ ràn lọ́sàn-án lóru. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa wa wa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa, alágbára jùlọ. Èmi ni mo bẹ̀rù, èmi ni mo fòyà. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àrímọ̀yẹ̀hùn, asọ̀rọ̀mọ́tàṣe, orúkọ rẹ̀ ti níyìn tó. Kárí gbogbo àgbáyé o, orúkọ rẹ̀ mọ́ níyìn pátápátá o. Kárí gbogbo ọ̀run o, orúkọ rẹ̀ mọ́ níyìn tó o. Kò sébi torúkọ rẹ̀ ò ti níyì, Ọlọ́run ayérayé. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Wá, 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 Olúwa wá, wá, orúkọ rẹ̀ ti níyìn tó. Kárí gbogbo àgbáyé o, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Ta ni bá máa yìn? Ta ni bá máa gbéga o? Ta ni bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta ni bá máa yìn? Ta ni bá máa gbéga o? Ta ni bá máa yìn bí kò ṣe Jésù ọba? Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó yẹ tó tọ́ sí láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ júbà ní ọ̀sán, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru. Bàbá, mo mọ rírì rẹ lórí ayé mi, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ìwọ tó di gbogbo ògo àti ìyìn, ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lẹni tó yẹ láti mọ yìn, láti mọ gẹ, láti mọ fọpẹ́ fún. Èmi mọ rírì rẹ àti títóbi rẹ nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àjò gbogbo, ní gbogbo ìgbésẹ̀ mi, ní gbogbo ọ̀nà mi. Ògo ní forúkọ rẹ. Àní èmi júbà rẹ, èmi ṣe ọ̀nà bá mo sọ wípé ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé bàbá, ògo ní forúkọ rẹ. Èyí fún ìtọ́ni, èyí fún ìkọ́ni, èyí fún ìdarí, èyí fún ìfinimọ̀nà, èyí fún fẹsẹ̀ mi lọ́nà tó ń fẹsẹ̀ mi lọ́nà nígbà gbogbo, ìtọ́tọ̀ àtọ́yẹ fún mi láti mọ rẹ, èyí fún mọ̀lẹ́ rẹ nínú ayé mi nígbà gbogbo, èyí fún jẹ́rìí wà láàyè nígbà gbogbo nínú ayé mi, èyí gbígbé tí wọ́n gbé orí mi sókè nígbà gbogbo, èyí fún àṣepẹ́ oore ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi ní òrèdóre. Bàbá, mo mọ rírì títóbi àtàgbára nínú ayé, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ṣebí agbára rẹ ni àti títóbi rẹ ni èyí tí mo rí gbogbo ìrìn àjò mi láì ní ewu kankan nínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ìwọ pa àlọ́ àti àbọ̀ mi mọ́, ìwọ sì ṣe gbogbo ọ̀nà mi ní rere. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo jíjẹ mímu, ìwọ Ọlọ́run kan náà ló wà níbẹ̀. Èyí tó mú kó gbogbo àdìkọ́mọ bá mi lára mu kó sì mọ́ sára mi lóore. Àní ìgbà tí ó sọ agbára rẹ àti títóbi rẹ ni lò fi mú mi sùn ní àtàláfíà. Àní lójú oorun mi, ìwọ ń ṣàbẹ̀wò sínú ayé mi láti mọ ṣètọ́jú mi, láti mọ mú kí àní gbogbo tí ń ní ìdàtúnṣe lẹ́yìn kó sì mọ gbà àtúnṣe bàbàtà. Agbára rẹ náà mọ̀ tó ní ìwọ tó tún mú mi jí ní ayọ̀ àtàláfíà. Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ, àní fún iṣẹ́ ìgbà iṣẹ́ ògo tí wọ́n ṣe láyé mi ní ojoojúmọ́, àní fún ìtẹ̀síwájú rẹ tí wọ́n ń bá ayé mi lójoojúmọ́, àní fún àǹfààní àmì tó ń fún mi nígbà gbogbo láti lè mọ̀ wà níwájú rẹ bàbá, àní láti mọ̀ kà, láti mọ̀ kẹ́kọ̀ọ́, láti mọ̀ jù, láti mọ̀ ṣàánú ọ̀rọ̀ rẹ, àní láti mọ̀ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ̀ bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ̀ sinmi díẹ̀ nígbà gbogbo sọ̀rọ̀, láti mọ̀ mọ̀ àní kí ni gbèsè tọkọ àtókù fún mi láti gbé, àní láti mọ̀ jẹ́, láti mọ̀ fi mí mọ̀nà òtítọ́ lódodo, àní láti mọ̀ gbé mi nígbà tí ń ṣe tàrí kéèké tí Sátánì àti ogun gbogbo. Olúwa, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo. Àní títí ayé lèmi yóò mọ yìn ọ́, ìwọ tó yẹ táyẹ tó yẹ tọ́tọ́ sí, àní láti mọ̀ gbéga, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tí kì í fìyìn rẹ fèrè gbígbé, ìwọ tí kì í bá ẹnikẹ́ni dùn, àìsí ẹnikẹ́ni ló lè bọ́ ojú ògo rẹ. Àní ìwọ lèmi gbéga, ìwọ lèmi fìyìn fún ọba àwọn ọba, Ọlọ́run àwọn olúwa àwọn olúwa ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí lèmi ọmọ yìn ọ́ tí mo sì mọ gbórúkọ rẹ ga. Ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3 rẹ̀. Matthew orí 8 ẹsẹ̀ 1 dé 3. Nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Sì wò, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un. Ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nínú àjọṣe yìí, wá Jésù Kristi rí, bẹ̀rẹ̀ láti inú oṣù yìí, oṣù karùn-ún yìí, ògo rẹ̀ kò tún ṣe gbé pamọ́ mọ́. Wá Jésù Kristi rí, bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún yìí, ògo rẹ̀ kò tún ṣe gbé pamọ́ mọ́. Kò sẹ́ni tí ó wá Jésù Kristi rí, kò sẹ́ni tó wá Ọlọ́run rí fún ìgbàlà ọkàn rẹ̀, fún ìgbàlà ayé rẹ̀, fún ìgbàlà iṣẹ́ rẹ̀, fún àní ohun kan àbí ohun mìíràn tó jẹ́ wípé yóò wá rí Jésù ọ̀hún tán àbí Ọlọ́run yẹn tí Ọlọ́run wá gbà tí ó wà tó padà tó rí ogun yẹn mọ́. So kò sí ọ̀nà méjì tí o ti lè rí ìṣẹ́gun pátápátá àti ìgbàlà pátápátá èyí tí Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹnì yìí. Tójú kọ́ mọ́ sọ fún wa pé wá Jésù Kristi rí, bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún, ògo rẹ̀ ò tún ṣe gbé pamọ́ mọ́. Ìdí ni pé kété tó bá ti wá Jésù Kristi rí, yóò títọ́ àti ní òdodo tí gbogbo ọkàn tí gbogbo àyà rẹ, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún wa nínú àyìn ọjọ́ méjì tó parí oṣù yẹn, ó rí Jésù Kristi yẹn, wàá rí Ọlọ́run yẹn, yóò sì rí iṣẹ́ agbára iṣẹ́ ìyanu rẹ̀. Tó bá sì rí iṣẹ́ agbára iṣẹ́ ìyanu rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n kankan mọ́. Ogun tó ṣẹ́gun ayé rẹ̀, ò tún gbúròó ogun yẹn mọ́. Ogun yẹn di ogun ìtàn, ogun àná, ogun àfẹ́yìnlẹ́gùn fi sọ pátápátá yányán láì kù síbi kankan. Nítorí pé kí ni aláṣepé ni, kì í ṣe aláṣekù àbí aláṣetì.
Ní Ọlọ́run tí à ń ké pè, Ọlọ́run tí a gbójúlé, Ọlọ́run tí à ń sìn, Ọlọ́run tí kì í pé ògo rẹ̀ pẹ̀pẹ́, tí ì fìyìn rẹ̀ fún ère gbígbẹ́. Gbọ́ nínú Bíbélì yìí ohun tó sọ fún wa. Ó nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀ bọ̀, ènìyàn tí ó ṣe ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn, ọ̀pọ̀ ènìyàn tọ̀ lẹ́yìn. Àwọn ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń tọ̀ lẹ́yìn yẹn, kí ni wọ́n ń tọ̀ lẹ́yìn fún? Nítorí pé ó ń ṣe ìyanu, yóò ṣe ìyanu ayé titi wọn náà, yóò ṣiṣẹ́ àrà nínú ayé tiwọn náà, àwọn náà fẹ́ rí ìyanu rẹ̀. Ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn nítorí kí ni? Láti mọ wo ibi tí ó tún gbé ṣàrà rere, inú ayé ta ni ó tún gbé dára rere, kí ni ṣàrà mìíràn tó tún ṣe. Ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn wípé ńgbà ìjọ kan àní yóò wo, yóò sì jú àwọn náà. Ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn wípé ìjọ kan yóò gbọ́ láwọn náà, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ènìyàn lónìí ṣe mọ́ ṣe, yálà nínú ìjọ Ọlọ́run church àbí mọ́sálásí, yálà ní àwùjọ ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run èyí yòówù kó wù kó jẹ́, yálà ní àdúgbò àti ní àgbègbè àbí ní ẹbí. So wọ́n mọ̀ sí lára àwọn ọ̀pọ̀ ènìyàn, ṣùgbọ́n wà lára ẹnìkan, irú èèyàn bí irú títí ẹ̀bùrẹ́ ti pé adẹ́tẹ̀ yìí, ó ní sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún ọ̀pọ̀ ènìyàn. Adẹ́tẹ̀ tí wọ́n sọ pé kò sáàyè rẹ̀ nínú ìlú, tí kò sáàyè rẹ̀ ládùúgbò, tí kò sáàyè rẹ̀ ní agbègbè, wípé ẹ̀yìn odi inú gbó láàyè rẹ̀ wà. Ìgbà tó gbọ́ pé Jésù kọjá lọ, àwọn ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn, wọn ò lọ bá wípé Jésù Kristi, èmi náà fẹ́ rí ọ nínú ayé mi. Wọ́n kàn ń tọ̀ lẹ́yìn ni wípé àwọn wo ara tí ó dà, ìyanu tí ó ṣe, agbọ́dọ̀ ṣe ìyanu ayé títí wọn náà. Ṣùgbọ́n adẹ́tẹ̀ kí lòun sọ? Ó ní kíni? Òun ó gbéra, òun ó lọ bá, òun fẹ́ rí Jésù Kristi. Gẹ́gẹ́ bí àwọn ará ẹni ń ṣe lọ́jọ́ pé alàgbà, àwọn fẹ́ rí Jésù Kristi. Òun ti mọ̀ pé tóun bá lòun fẹ́ rí òun ìdálò, òun gẹ́gẹ́ fúnra rẹ̀ wá sọ pinnu ọkàn rẹ̀ pé òun fẹ́ rí Jésù Kristi, òun ò ní rẹ́yàn, òun fúnra rẹ̀ lòun lọ bá Jésù Kristi. Ó sì gbìyànjú, ọ̀rá padà, ó gbé, ó tiraka wọ àárín àwọn ènìyàn títí débi tí Jésù wà. Nígbà tó dọ̀dọ̀ Jésù Kristi, a kọ wípé ó tẹríba fún un, ó wípé Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Kí ni Jésù ṣe? A fìdí rẹ̀ múlẹ̀ pé Jésù nawọ́ rẹ̀, ó sì fi bà á, ó wí pé mo fẹ́ kí ìwọ di mímọ́. Àwa fìdí rẹ̀ múlẹ̀ pé lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì sàn, ẹ̀tẹ̀ rẹ̀ mọ́ pátápátá, ẹ̀tẹ̀ rẹ̀ pòórá pátápátá, ara rẹ̀ padà bọ̀ sípò, ó wá bẹ̀rẹ̀ sí yọ, ó bẹ̀rẹ̀ sí dán bí ọmọ tuntun. Nítorí pé kí ni? Ó wá Jésù Kristi rí, kò wá ènìyàn rí, kò wá wòlíì, kò wá pásítọ̀, kò wá oníṣègùn, kò wá aláwo, kò wá àfà, kò wá ìmáàmù, kò wá dàda ni. Nínú àwọn tí wọ́n ń wọ́tọ̀ lẹ́yìn ọ̀pọ̀ ènìyàn yẹn, àwọn Farisí bẹ́ẹ̀, àwọn Sadúsí bẹ́ẹ̀, àwọn akọ̀wé bẹ́ẹ̀, àwọn mẹ̀yìn bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀, gbogbo wọn. Ṣùgbọ́n kò sí kíni, kò wá ẹnìkankan wọn rí. Jésù nìkan ló wá rí. Gbọ́, ọkùnrin adẹ́tẹ̀ yìí, ẹ̀tẹ̀ rẹ̀ mọ́ pápátá o, ó sàn ní gbogbo tí ń ṣe ẹ̀tẹ̀ rẹ̀ títí gbogbo ọjọ́ ayé rẹ̀. A ò padà gbọ́ wípé ó tún padà ṣe kíni, ó tún padà sùn dẹ́tẹ̀ mọ́. Ìdí ni tọ́lọ́run fi kọ fún èmi àti èmi tí ń kọ sí ìwà àti èmi náà wípé kíni, tí ẹnì kọ̀ọ̀kan wá bá lè wá Jésù Kristi rí, tí gbogbo ọkàn rẹ̀, tí gbogbo àyà rẹ̀, tí gbogbo inú rẹ̀, tí gbàgbọ́ àti òtítọ́ àti òdodo, láìsí ìfẹ́ tayé, láìsí ìfẹ́ tara, láìsí ìfẹ́ ti ènìyàn, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Ògo rẹ, ògo mi, ìyẹn kìkì àwọn tí wọ́n wá Jésù Kristi ní à ń kọ́ là ń sọ nípa wọn, kò tún sí gbé pamọ́ mọ́ fún ẹnikẹ́ni kan. Ìtumọ̀ pé àṣẹ tí ó dá òòrùn tí òòrùn fi ṣe dọwọ́ bò, tí ò fi ṣe gbé pamọ́, àṣẹ yẹn ni Ọlọ́run fi ṣe tiẹ̀, àṣẹ yẹn Ọlọ́run fi ṣe tèmi, àṣẹ ni Ọlọ́run fi ṣe gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó ń wá tọkàntọkàn, tó ń ṣàfẹ́rẹ́ tọkàntọkàn. Ìjẹ́ wàá mú kí ògo ẹni bẹ́ẹ̀ kó búyọ kó tàn. Ọwọ́ akọ ẹni tó tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun ṣe kíni, òun fẹ́ pa ògo yẹn. Ọlọ́run tanná, ẹnìkan sọ pé òun ó pa á. Ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀? Wọ́n fẹ́ ṣòfò ẹ̀mí dànù nà yẹn. So Ọlọ́run kọ sí èmi àti ẹ, wá Jésù Kristi rí. Ọgbọ́n tó ní, ó ní ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹnìkankan, ìṣẹ́gun kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìṣelógo kò sí lọ́dọ̀ ẹnìkankan.
Ìbùkún kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìgbéga kò sí lọ́dọ̀ ẹnìkankan, lọ́dọ̀ Jésù nìkan nìgbàlà wà. Owó tó ní kò lè gbé ọ ga rárá o. Ọrọ̀ tó ní kò lè sọ ọ́ dọlọ́mọ o. Ilé tó kọ́ kò lè sọ ọ́ dológo o. Jésù nìkan ló ń gbani lágbàtàn o. So kò sí ìgbàlà níbi kankan, kò sí ìṣẹ́gun níbi kankan, kò sí ìdáláre àti ṣelógo níbi kankan, lọ́dọ̀ Jésù nìkan ló wà. Wá tọkàntọkàn rẹ, ṣàfẹ́rí rẹ̀ ti gbogbo ọkàn rẹ, ó sì rí wípé òun náà farahàn fún ọ. Ọgbọ́n tó wí ni, wá sọ́dọ̀ Jésù, mọ́ ṣe dúró, jẹ́jẹ́ ló sì fọ̀rọ̀ rẹ̀ pé wá. Ó dúró ní àárín wa lónìí, ó wí jẹ́jẹ́ pé wá. Ìpàdé wa yìí yóò jẹ́ ayọ̀, ọkàn wa á bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, a ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù nílé ayé ráyé. Tí ọba ṣàfẹ́rí rẹ̀ tọkàntọkàn, yóò wá, yóò gbọ́kàn rẹ kó ló gbó ti ìdálẹ́bi, èyí tá a fi dọ́lẹ́bi tí ayé rẹ fi ń la ìkorò àti ìdààmú kọjá. Yóò gbà lọ gbogbo tí ń ṣe ègún, èpè àti ìbàjẹ́mú rẹ pápátá. Tí ọba wá tọkàntọkàn tòótọ́ tòdodo tòdodo tòdodo, láìsí ìgbé ayé àwọn èrò tí wọ́n sọ wípé àwọn sáfẹ́ wò ìyanu tí ó ṣe, àwọn sáfẹ́ sí wípé kí wọ́n sàtìrí àwọn náà wípé àwọn náà ń tẹ̀lé Jésù, kí wọ́n láti mọ àwọn ọmọ Jésù Kristi. Àwọn èrò tí wọ́n rò wí, àwọn kí n sọ pé àwọn aláìní làákàyè, àwọn aláìlóye tí wọ́n rò pé kásá ti mọ lọ chọ́ọ̀chì nìkan nìyẹn fi ń rí ìyanu àti ìgbàlà Ọlọ́run gbà, kásá ti mọ lọ sí mọ́sálásí ní gbogbo wákàtí márùn-ún márùn-ún nìyẹn fi ń rí ìyanu àti ìgbàlà Ọlọ́run gbà. No, nípa gbígbé ìgbé ayé tó wu Ọlọ́run, nípa wíwá Ọlọ́run tọkàntọkàn, tinútinú, tìtòjọ́ tòdodo, ti wà mímọ́ nìyẹn fi ń rí ìyanu àti ìgbàlà Ọlọ́run gbà. Tó bá wù ọ́ lọ́mọ sun mọ́sálásí, tó bá wù ọ́ lọ́mọ sun chọ́ọ̀chì, ẹjọ́ tiẹ̀ lélẹ́yìn. Ṣùgbọ́n láì jẹ́ pé ọba ṣàfẹ́rí Ọlọ́run tọkàntọkàn, láì jẹ́ pé ọba jólótìtọ́ nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀ gbọ́, kò sí ìgbàlà àti ìrètí kankan fún ọ. Wà á pẹ́ nínú ogun ju táńdálẹ̀ lọ. Ogun ìran, ègún ìran, ẹ̀jẹ̀ àti májẹ̀mú ìran wàá fìyà jẹ ọ́ ju bí ọ̀gán ṣe lérò lọ. Ó sì tọ́ba sọ́ra gẹ̀ wọ́n ló jìyà jù nínú gbogbo àwọn ìran títí ń bọ̀ àti àwọn títí ń bọ̀ àti ó tún wá lẹ́yìn rẹ̀ pàpà. Sátánì á fi ọ́ dára tó wù òun tó wù ú ju bí ọ̀gán ṣe lérò wípé kí ni ó fẹ́ fi ọ́ dára ibi lọ, tó fẹ́ fìyà jẹ ọ́ lọ. So kí ọ̀rọ̀ rẹ kọ́ bọ́ bá ṣe rí bẹ́ẹ̀ mọ́, kó lè bà bọ̀ nínú ogun tó ti ń jà àwọn ìran rẹ bọ̀ ẹ ti pé kí lè bà bọ̀ nínú àwọn ogun tó ti ń jà àwọn ìran mi bọ̀ láti ojú ti pé kí èmi kí lè dá yàtọ̀ nínú gbogbo àwọn ọ̀ràn mi tó ti ń bọ̀, kí ìwọ náà kó lè dá yàtọ̀ nínú gbogbo àwọn ọ̀ràn tó ti ń bọ̀. Òun ló jí kọ́lọ́run kọ̀ọ̀kan sí mi àti ẹ wípé kí ni wá Jésù rí, ó sì rí wípé bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún yìí lọ, ògo rẹ kò tún ṣe gbé pamọ́ mọ́, ìṣeré rẹ kò tún ní ìdíwọ́ kankan mọ́, gbogbo ọ̀ràn rere ayé rẹ, gbogbo ọ̀ràn rere ayé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Kò tún sẹ́ni náà tó tún lè sọ wípé ibo ló ń lọ, kò sí ọ̀nà fún ọ láti ṣeré àbí láti rógo lò. Gbogbo àwọn tí wọ́n jókòó tí wọ́n sọ wípé á wo ibi tí ọba yàrá já, kò sí tàbí ṣùgbọ́n wọ́n padà dọwọ́ bojú kan yìí ni, wọ́n padà wá wólẹ̀ látẹlẹsẹ̀ rẹ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sìn ọ́. Wọ́n di ẹrú rẹ tí ó yẹ pé ó bẹ̀rẹ̀ sí ní bọ́. Tí ọba lè wá Jésù Kristi rí tọkàntọkàn, tó ṣàfẹ́rí Ọlọ́run tọkàntọkàn, ó rí wípé kíni kò sí ìdádúró àti ìdíwọ́ àti ìdènà kankan fún ọmọ láti mọ rógòrò, láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ dalábùkún fún, láti mọ di ọlọ́rọ̀ àti láti mọ di olóríire. Kà wá tán síbẹ̀, àní láti lè di èrò ìjọba ọ̀run nípa gbígbé ìgbé ayé mímọ́ àti ìgbé ayé tó fògo fún Ọlọ́run. Kì í ṣe fún ìfẹ́ tara bí kò sí pé fún ògo ti Ọlọ́run. Kì í ṣe láti wo ènìyàn ṣùgbọ́n láti wo Ọlọ́run. Ó sì rí wípé ìgbà gbogbo láyé rẹ̀ yóò mọ dùn fún rere. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, àti ìwọ àti èmi, ohun gbogbo tí ayé wa nílò, agbára tí ayé wa nílò láti lè ṣe èyí, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tá bá tún wá rí ṣe tán, Àtúnwá ní ṣìlò ìtí òní tí ó tàfi ní jẹ́ ní ìtànù ní ìkẹyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe fún dídára rẹ sí mi ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èmi mọ rírì rẹ, mo sọ wípé o ṣe o. Àní títí èmi ò mọ yìn ọ́ fún dídára rẹ sí mi ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀ yìí, fún títóbi rẹ nínú ayé mi ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀ yìí, fún ìfẹ́ láìní tí wọ́n tún fi hàn mí sí ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀ yìí. Ó Olúwa, nípa ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tún mú mi gbọ́, nípa ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, nípa ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tún fi sí mi ní èrè ọ̀tún ní òwúrọ̀ yìí, nípa ọ̀rọ̀ rẹ iyebíye èyí tí wọ́n tún fi sọ mi dára nínú rẹ ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Ògo ni forúkọ rẹ, bàbá. O ṣé Ọlọ́run ayé, mo ní ògo ni forúkọ rẹ. O ṣé àtóbi jùlọ bàbá, ògo ni forúkọ rẹ. Èmi àní èmi ni mo bẹ̀rù, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣé ọ̀nà bá àwọn ọba. Olúwa, o ṣé alágbára, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin, o ṣé mímọ́ mímọ́ jùlọ, mo sọ wípé o ṣé títí ayé lèmi ò mọ yìn ọ́, àìlèmí ò mọ gbórúkọ bàbá. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́. A gbé àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìjẹ́rìí wà láàyè rẹ ní àkọ́tún ní òwúrọ̀ yìí ní ìdájí nínú ayé mi, láti fi ọ̀rọ̀ rẹ sí mi níyè sí ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti ṣe, kí èmi má bàa ṣe di ológo àná, ṣùgbọ́n ológo tuntun tuntun ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòólì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ̀, mo mọ̀ sọ wípé o ṣé o. Èyí fún ọ̀rọ̀ ibi ètò ọ̀tún fi kọ́ mi ní ìdájí ní òwúrọ̀ yìí. Olúwa, àìláti ṣe mí ní àní ológo ayọ̀, ológo tuntun ní ojoojúmọ́, kébì wọn bá ṣe di ológo àná, àní kébì wọn bá ṣe di ológo tó ti kọjá yẹn, ṣùgbọ́n àní ológo tó ń yọ tuntun lójoojúmọ́, àní ológo tuntun nígbà gbogbo ní òdòdó rẹ̀, àní láti mọ ní ìtẹ̀síwájú rere ọ̀tun lójoojúmọ́, láti mọ ní ìgbéga ọ̀tun lójoojúmọ́. Ẹ̀mí àwọn wòlíì, mọ̀mọ́ sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run yìí, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún oore láàyè tí wọ́n ṣe nínú ayé mi, fún oore kàkà tí wọ́n tún ti ṣe nínú ayé mi, àní ní ìdájí ní òwúrọ̀. Ògo ní forúkọ rẹ, ayé ògo ní forúkọ rẹ, àjùlọ ògo ní forúkọ rẹ, èmi àní ìmọ̀bẹ̀rù ògo ní forúkọ rẹ. Bàbá, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àkàkàkà àtàn oore tí wọ́n ṣe nínú ayé mi, nípa ẹ̀kọ́ rẹ bí ètò ọ̀tún fi bọ́ mi ní òwúrọ̀ láti sọ mi di alágbára nínú rẹ, láti sọ mi di aṣọ ìṣẹ́gun nínú rẹ, èyí tó jẹ́ wípé àní èmi ò ní jẹ́ ológo àná bí kò ṣe wípé ológo ọ̀tun lójoojúmọ́, àní ológo tuntun lójoojúmọ́, ológo ayọ̀ tuntun mìíràn lójoojúmọ́, àní ẹni títà yóò ti ní tẹ̀síwájú lójoojúmọ́. Bàbá, o ṣé ológo jùlọ, o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo iṣẹ́ ìgbàlà tuntun mìíràn tó tún ṣe nínú ayé mi, bẹ̀ láti irun orí mi dé àtìlẹsẹ̀ mi, fún gbogbo ogun mìíràn tó tún ṣe nínú ayé mi, fún gbogbo ìdè mìíràn tó tún ṣe nínú ayé mi, fún gbogbo ibikíbi tí iṣẹ́ ọ̀tá tó kù sínú ayé mi, jẹ́ pé ìwọ owó tí gbogbo ti kú nínú ayé mi tó ti sọ mí di òmìnira pátápátá, fún gbogbo tí ń ṣe ìkọlù ayé mi tó tún bẹ̀rẹ̀ sí dá padà, tó bẹ̀rẹ̀ sí dá padà fún mi ní àkọ́tún ju ti àtẹ̀yìnwá lọ, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, bàbá, o ṣé. Mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, àtúbíyọ bàbá, o ṣé. Àní fún gbogbo oore mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní àkọ́tún òwúrọ̀, nípa gbogbo ogun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi pátá níbi tó kù sí, àní nípa gbogbo ìdè tí wọ́n tún já nínú ayé tó tún já nínú ayé mi ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀, àní fún gbogbo iṣẹ́ ìgbàlà tuntun mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀, àní fún gbogbo ẹ̀yìn mú padà bọ̀ sípò tí wọ́n tún mú ayé padà bọ̀ sípò tí àti wọ́n lọ nípa agbára àti ní àkọ́tún ní òwúrọ̀. Olúwa, àní fún ìgbé àyípadà rere àti ìgbèkùn tí wọ́n tún yí padà sí rere ní àkọ́tún ní ọ̀tún ní òwúrọ̀ ní ìdájí iṣẹ́. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé, ògo ní forúkọ rẹ. Àlẹ́ yẹn mo sọ wípé o ṣé, ológo ní forúkọ rẹ. Àní fún gbogbo tí ń ṣe ìkọlù ọjọ́ pẹ̀ mi, àní níbi tó kù sí tí wọ́n tún bẹ̀rẹ̀ sí dá padà fún mi, àní gbogbo tí ń ṣe àwọn ìtàn pé àní nípasẹ̀ ọkọ rẹ tí wọ́n tún bẹ̀rẹ̀ sí dá padà fún mi ní àkójọ àti wọn lọ, èyí fún tẹ̀síwájú tí wọ́n tún mú kọ́ ọmọ tí bá yé mi tó àti wọn nípa agbára àti àṣẹ ẹ̀kọ́ rẹ tí wọ́n tún bọ́ mi ní òwúrọ̀. Mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ ọmọ, mo yìn ọ́ ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan mo sọ wípé ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ayé mo sọ wípé o ṣé fún gbogbo iṣẹ́ ọ̀tá Sátánì àtẹ̀kọ́ tí wọ́n tún bàjẹ́ ní ayé pátápátá ní ọ̀tún ní òwúrọ̀, àní fún àlàáfíà tí ó ṣe fúnra tí ó ṣe di ire tí wọ́n tún yọ̀ǹda fún pátápátá nínú àwọn àmì láti ròyìn mẹ́sàn-án ṣe bàbá ọmọ sọ mo sọ wípé o ṣé o, òtítà ilé mi ò mọ̀ yọ ní mo gbórúkọ ga ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ mo béèrè fún. Bàbá, dáríjì mi, sọ mí di mímọ́ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Dáríjì mi, sọ mí di mímọ́ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ tó di dáríjì ọ̀dọ́ àyíká ìmọ̀ bèrè, bàbá ṣàánú fún mi. Olúwa dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi. Olúwa dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Olúwa ṣàánú fún mi ó ànípa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá dáríjì mi. Olúwa sọ mi di mímọ́. Olúwa dáríjì mi. Ayé sọ mi di mímọ́. Tí gbogbo agbára àdì tó fi Olúwa dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi náà, ọ̀yá ní gbogbo tí ń ṣe àṣedé mi náà, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Ọ̀yá àní àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi o. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Olúwa dárí gbogbo tí àṣedé pa gbogbo tí àkọsí ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, èpò orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí lálẹ́ yìí, kí ni ohun gbogbo tá a ti kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Kí ni gbogbo tí ń ṣe àmì iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, àwọn ibi apá alára kòkun àwọn náírà mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ẹ̀yà fi palẹ̀ gbogbo ọmọ kúrò láyé mi láì kù síbi kankan, kó sì rọ́ dànù, kó dáná sun wọn, ọkọ̀ kó tó gbọ́dọ̀ kú àbíráyè nínú ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí ni gbogbo tí ń ṣe ẹ̀ bẹ́ẹ̀ tí ń pè ẹ̀ ohun tí ó fògo fún Ọlọ́run àti tinú Ọlọ́run ò dùn sí nínú ayé mi, èmi ò fẹ́ mọ̀, àní mo fẹ́ mọ kọ inú mi nù, ó tẹ́ mi náà kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ nìkan fi palẹ̀ gbogbo wọn kó nu ayé mi, rú wọn dànù, kó sì dáná sun wọn, kó jó wọn torí ọkọ̀ kò gbọdọ̀ kù náà, mo sì gbọdọ̀ ráyè nu ayé mi mọ́, ìtura pé tìrẹ lèmi ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́ o. Ọlọ́run ayérayé, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo, ní gbogbo ìgbésẹ̀ mi, ó yá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nìkan fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ẹnikẹ́ni yóò kó ibikíbi yóò kiri wà lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nìkan mo fi dá mi láre. Èyí tó bá fi dé lórí ni pé ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo rẹ, àti ìdálọ́lá àti ìdáláre rẹ, àti tí ènìyàn gbogbo, Olúwa, àní nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nìkan jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rẹ̀ látàkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún, ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún, fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láíláí ni ayérayé o, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Bàbá, àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára gbogbo yòókù tí a kọ nípa mi níbi ní búburú dáadáa níbi kíbi ó takòsẹ́ tó kọ̀ọ̀kan kàn mí sẹ́. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún o, ó yá fi pa gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún, ó yá fi pa gbogbo rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún, ó yá fi pa gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Nítorí ìṣe fàtànú rẹ̀ tó wà tó dúró tẹ́ ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ó yá, àní kí ni gbogbo ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run àlàyé, àní kí gbogbo tí ìlú Ọlọ́run àwọn òdùn sí pápátá nínú ayé mi, kí ni ohun tí yóò tẹ́wọ́ Ọlọ́run àlàyé nínú ayé mi, nínú àwọn ohun gbogbo tí mo ṣe, nínú wà, nínú èrò, nínú rìn, lórí ìjókòó, lórí ìdúró, lórí gbogbo, lórí àwọn ìpàdé gbogbo, lórí àwọn ọ̀rọ̀ tí mo sọ dàbí lórí ìgbésẹ̀ tí mo ń gbé yẹn, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì ni, ó yá fi palẹ̀ gbogbo ọmọ kúrò ní ayé mi láì kù síbi kankan. Ó yá rú wọn dànù kọjá sọ kójú wọn toru teru ọkọ́kọ́ ní wọn tó gbọdọ̀ rẹ̀ kó tó gbọdọ̀ kù ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ìtọ́ pé tìrẹ ni mò ń ṣe, àní ògo rẹ tí èmi tó yàtọ̀ àti mo fẹ́ nígbà gbogbo, àní gbogbo ohun yòókù tó wà nínú ayé mi sẹ́yìn èyí tí kò fògo àti fún Ọlọ́run alààyè, bàbá wá jèmi rí jèmi, ó yá palẹ̀ gbogbo wọn mọ́ láì kù síbi kankan. Ó yá rù wọn dànù kó ní ayé mi ti gbogbo ti gbogbo. Ó yá fa ohun tuntun gbogbo lẹ́yìn kó rù wọn dànù kó dá sóko ojú wọn pátá. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfiwẹ̀ mọ́ fi sọm di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọm di mímọ́. Bàbá, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ìṣókò àwọn kan níbi sẹ́tẹ̀lẹ̀ àtàrí kiri fún ayé mi àìlára mi àbí àmì wọn lára mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì ni Ó yá fi palẹ̀ gbogbo wọn kò ní ayé mi, àti fi pa gbogbo wọn kò ní ayé mi, fi palẹ̀ gbogbo wọn kò ní ayé mi. Ó yá rù wọn dànù kọjá sọ kó jó wọn tó kò gbọdọ̀ pọ̀ ẹyọ kan sẹ́, àní mo ti gbọdọ̀ rẹ́ inú ayé mi mọ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ àwọn kàwé ní bíbúrú sátánì ègún àti ìpà àti májẹ̀mú ọ̀rọ̀ inú ayé mi sẹ́, àní gbogbo tí ń ṣe àmì bíbúrú ayé mi sẹ́, àní tó mú àní ìdíwá bí dènà tẹ̀síwájú rere àti ìdíwá dènà báyìí gbogbo tẹ̀síwájú àti ìrìnrìn wá gbogbo ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ni. Ó yá àní fi palẹ̀ gbogbo wọn kò ní ayé mi, àní fi pa gbogbo wọn kò ní ayé mi sẹ́. Ó yá fi wú wọn ti gbogbo kò ní ayé mi, àrùn dànù kọjá sọ kó jó wọn tí ọkọ̀ọ̀kan ní ojú gbọdọ̀ kò ní ayé mi nítorí ògbà àti ìdógò rẹ. Ẹ̀jẹ̀ Jésù sàn yà fi wẹ̀ mímọ́, yà fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sàn káfárí yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sàn yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi ó kó òkè lè dé lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí yà mo fi dá mi láre bàbá. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí yà mo fi dá mi láre ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ànítorí ìṣe ìfẹ́ àtànú ẹ̀ tó wà tó dó ti lára yẹn, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ìrìnàjò, ní gbogbo tí wọ́n máa ṣe, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre. Ayé ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ń tẹnu Ọlọ́run ayé rẹ, Ọlọ́run ọ̀gá ògo òó àìní láti àkókò ìjù tàjẹ̀ wá lọ́sẹ̀ gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí fi wẹ̀ mímọ́ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Àní nínú gbogbo ìrìnàjò wọn bá dá ní gbogbo ìgbésẹ̀ gbogbo, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo rẹ àti ìdálọ́lá rẹ, àní títí ènìyàn gbogbo, àní oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ṣẹ̀, àní orúkọ Jésù Kristi, gbogbo agbára àní tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí yẹn, ọ̀yá àní jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, tútà tí wọ́n jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, àní jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí yẹn ní orúkọ Jésù, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí gbà ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo, oore ọ̀fẹ́, àánú, ojú rere àti ìgbéga àti ìṣelógo rẹ, àní ìrànlọ́wọ́ àti tẹ́lẹ̀ mímọ́ àti tí ènìyàn gbogbo títí wọ́n lọ́wọ́, àti kí bẹ̀rẹ̀ sí rí gbà ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára tó wà ní jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí gbà ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí gbà títí wá ní orúkọ ti Jésù Kristi. Àní ògo yóò sì mọ jẹ́ ti Jésù rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún un ní ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi fi ní jẹ́ ọ̀kan lára àwọn èrò púpọ̀ tó sàn wọ́tọ̀ lẹ́yìn, ṣùgbọ́n tí màá wà lára àwọn tí ọmọ ṣàfẹ́rí rẹ̀ ní àárọ̀, ní ọ̀sán, ní òru, ní ọ̀gànjọ́ òru, ní ìdájí, ní àfẹ̀mọ́júmọ́, nígbà gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ rí ọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbèwọ̀ mi lójijì. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ní ju tàtẹ̀wá lọ ní gbogbo ìgbà, ní òrèdèrè, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àyè tí mo fi ní jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ èrò púpọ̀, ọ̀pọ̀ ènìyàn, àní tí wọ́n sàn wọ́tọ̀ wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀ káàkiri lẹ́yìn rẹ̀, àní ṣùgbọ́n tí màá fi jẹ́ ọ̀kan lára àwọn tó yẹ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láìsí màtásà, láàárọ̀, lọ́gànjọ́, nígbè láìsí ní ọ̀sán, ní alẹ́, ní ọ̀gànjọ́ òru, ní ìdájí, àní tí mo fi gbogbo ọkàn àti gbogbo ẹ̀mí ṣàwárí rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, kún mi fún ẹ̀mí àtàgbára láti mo fi gbogbo ọjọ́ ayé mi ṣàwárí rẹ̀ sẹ̀, àní láti mo wọ́ tọkàntọkàn, àní láti mo ṣàwárí rẹ̀ tọkàntọkàn, àní nínú kíkà ní kẹ́kọ̀ọ́ ní òun sàṣà lọ́rọ̀ rẹ̀, nínú yíyan ní gbogbo orúkọ rẹ̀ gàṣẹ́. Bàbá, ya iná ẹ̀mí mímọ́ àti agbára ọgbọ́n àti mọ́tò ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀, àní láti mo pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi máa jẹ́ ọ̀kan lára àwọn tó ń fi gbogbo ọkàn, gbogbo ayé, gbogbo agbára tó ní, àní láti mo fi ṣàfẹ́rí, tí mo fi gbogbo ọkàn, gbogbo agbára, gbogbo ayé, àní láti mo fi ṣàfẹ́rí rẹ̀ tọkàntọkàn láì sinmi àti àṣà rẹ̀, àní tí mo fi ní sí lára àwọn ọ̀pọ̀ ènìyàn àbí òrò rẹpẹtẹ ni, àní tó kàn wọ́n ṣe wọ̀yọ̀wọ̀yọ̀ lẹ́yìn rẹ̀ káàkiri lásán. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mo fi gbogbo ọkàn mi, àní gbogbo ayé mi, gbogbo agbára mi, àní ṣàfẹ́rí ìwọ Ọlọ́run alẹ́ nígbà gbogbo, àní láti mọ wá ìwọ Ọlọ́run alẹ́ rí nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Èyí ẹ̀mí àtagbára mo bẹ̀ fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní fìgbà kan sú mi, tí ò fi nígbà kan rẹ̀ mí, èyí tí kì yóò so ohunkóhun kan tí yóò mú kó sú mi àbí kó rẹ̀ mí, láti lè mọ ṣàfẹ́rí rẹ̀ tọkàntọkàn tí gbogbo agbára ni èyí tí ìwọ Ọlọ́run fi fún mi, láti mọ wá ìwọ Ọlọ́run alààyè rí nígbà gbogbo, nípa gbígbé nínú ìfẹ́ rẹ̀, nípa gbígbé nínú àṣẹ rẹ̀, àní láti mọ ní ìmọ̀ ọ̀tun, òye ọ̀tun, láti mọ rìn nínú ìlànà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, ìjẹ́ pé kì yóò fìgbà kan sú mi, bẹ́ẹ̀ ni kì yóò fìgbà kan rẹ̀ mí. Àìní kì yóò so ohunkóhun kan tí ó mú kó ro mi lójú àbí kó rẹ̀ mí kó sú mi nígbà kankan. Àìní láti mọ ṣàfẹ́rí ìwọ Ọlọ́run àlè tọkàntọkàn ní mi nígbà gbogbo, àìní ti gbogbo agbára mi nígbà gbogbo, àìní láti mọ wá ìwọ Ọlọ́run àlàyé rí nígbà gbogbo, àìní nípa gbígbé nínú ìfẹ́ rẹ, nípa gbígbé nínú àṣẹ rẹ, nípa rírìn lójú ọ̀nà tó àti òdodo tí ìwọ Ọlọ́run fi mí ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá, Olúwa ọ̀wọ̀ ya gbé wọ̀ mí lódidi. Tí gbogbo agbára tó fi ya, kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára. Àjùlọ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí ẹ gbé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ àìbí kì yóò sú mi, bẹ́ẹ̀ ni kì yóò rẹ̀ mí. Àní láti mo ṣàfẹ́rí ìwọ Ọlọ́run alààyè, àní tọkàntọkàn mi gbogbo, àní láti mo ṣàwárí ìwọ Ọlọ́run alààyè, àní láti mo gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní láti mo wá ọ ní tọkàntọkàn tí gbogbo agbára ni, èyí tí kì yóò sóhun tí ó mú kọ́ sú mi kọ́ rẹ̀ mi sẹ́, àní láti mo ṣàfẹ́rí ìwọ Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, nínú ìlànà, nínú tọ́nu kan, nínú ìfẹ́ rẹ, Olúwa gbé wọ̀ mí o. Olúwa, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára, kún fún ẹ̀mí ní ọgbọ́n ní ìmọ̀ tí a mọ̀ mú mi pọ̀ sí, a mọ̀ mi ta sùn lójoojúmọ́, àní kí gbogbo ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe jẹ́ o ṣé Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ọ̀rọ̀ rẹ̀ tí mò ń gbọ́ lójoojúmọ́ ni yóò túbọ̀ mọ́ mú ayé mi fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ òun lọ. Èyí tí gbogbo àgbáyé níbi gbogbo wọ́n ti gbé mọ̀ pé lóòótọ́ àti lódodo, àníṣe lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni, kò sí Ọlọ́run mìíràn kankan mọ́. Nínú gbogbo ìdáwọ́lé mi, nínú iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, nínú ìrìn àjò mi, àní nínú gbogbo tí ń ṣe ìran rere mi, ìjẹ́ pé ayọ̀ àtàlàfíà gbogbo ẹ̀ yóò fi mọ̀ wá sí mi ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí fún bàbá gbé wọ̀ mí lódìdí. Àjùyọ, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ kún fún agbára rẹ̀. Èmi àní mo bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Ayérayé, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Àwọn mú mi pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ṣe. Àti mú mi pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ṣe. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ìtẹ̀síwájú rere àní kó túbọ̀ bá yé mi, yóò túbọ̀ bá yé mi nípasẹ̀ gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́, tí mò ń gbà, tí ò ń kọ́ mi, tó fi gbọ́ mi, tó fi tọ́ mi lójoojúmọ́, èyí tó fi bá mi sọ̀rọ̀ lójoojúmọ́, tó fi sí mi ní ọ̀nà lójoojúmọ́, àní kí mo túbọ̀ jẹ́ alágbára tí a ṣe nínú rẹ, èyí tí gbogbo yóò fi mọ̀ pé àní lẹ́yìn rẹ ìwọ náà tó kò sọ Ọlọ́run kankan mọ́, kò sí alágbára kankan níbi kankan mọ́. Nípa mímú gbogbo tí ń ṣe ìran rere mi àti mi ṣe, àní nípa mímú àṣeyọrí àìwé wọnú ayé mi, àní nípa mímú tí lóògùn bọ́nú ògo, Olúwa yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ jẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyè tí gbogbo agbára yìí tó fi ń jọ́ Ọlọ́run, yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àní gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́, tó fi ń gbọ́ lójoojúmọ́, tó fi ń ká mi, tó fi ń rán mi lójoojúmọ́, tó fi ń sinmi lójoojúmọ́ ni, àní kó tó mọ̀ mi pọ̀ sí ní àkọ́tọ̀ ọgbọ́n ìmọ̀ àti ìjẹ̀ tó wá lọ. Ọ̀yá, àní rere gbogbo yà kọ́ bẹ̀ sí wá sí mo ṣe báyìí, àṣẹ gbogbo yà kọ́ bẹ̀ ní àṣẹ mi, gbogbo dàwọ́ lè yà kọ́ bẹ̀ sí oríṣiríṣi rẹ báyìí, tí gbogbo agbára tó fi jọ yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kì bẹ̀ sí ní ògbó lógun náà abúlé ẹnu gbẹ̀rẹ̀ àní kí gbogbo ayé tí ó sì mọ̀ rí jẹ́ mọ̀ sí wọn pé lóòótọ́ àti òdodo, àní ìwọ Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, ìwọ lágbára rẹ kò sí lágbára kankan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àní nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ tó fi bọ́ mi, tó fi ń kọ́ mi lójoojúmọ́ ni, bàbá, ayé mi kó tó bọ̀ tún ní ògùn bọ́ ní ògùn ní gbéga bọ́ ní ṣe bọ́ ṣe ní bùkún bọ́ ní bùkún òun rere ayọ̀ gbogbo yà kó bẹ̀ ti dìrọ̀ fún láti mọ̀ ṣe, àní ògo ayé gbogbo yà kó bẹ̀ sí bóyá bó ṣe bóyá kó bẹ̀ tán bó ṣe tán lọ, tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn ọ̀ní ògo ní fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè jẹ́ alágbára nínú rẹ̀ ju bó ṣe jẹ́ lọ, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ̀ bó ṣe jẹ́ lọ, àpáta ìdìgbò nínú rẹ̀ ju bó ṣe jẹ́ lọ láti ilẹ̀ wá, iná àti àrá jóni nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ ju bó ṣe jẹ́ lọ láti ilẹ̀ wá lọ, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jórun tírútírú, àti láti mọ ṣẹ́gun pátápátá gbogbo tí ń ṣe Sátánì àrékérekè, ọ̀tá àwọn ẹni bí ẹni búburú, ẹni kòkùn gbogbo pátá. Ìjẹ́ pé ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Àní nínú rẹ àdìgbò tó pọ̀ jẹ́ alágbára ju àtẹ̀yìnwá lọ, àní aṣọ tó dáṣẹ́ wọlé nínú rẹ àtẹ̀yìnwá lọ, àpáta ìdìgbòlù, àní iná àti ara jónirun pátápátá ìlú ìjọ tí wọ́n lọ, àní láti mọ kọlù, àní láti mọ lọlùlù, àní láti mọ jóru tẹ́rù tẹ́rù, àní láti mọ ṣẹ́gun, láti mọ borí gbà gbogbo ní gbogbo ọ̀nà gbogbo tí ń ṣe Sátánì àtẹ̀rí kérékéré, ìjọba àwọn òkùnkùn, àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni ìka ènìyàn ní ègún èpè àti májẹ̀mú ọ̀ràn àti gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ àti ogun mi ṣe májẹ̀mú ọ̀ràn pápá gbogbo pápátá àti àdúgbò tàgbègbè tí gbogbo bí wọ́n kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù àgbéwọ̀ mi lódìdí. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè wàá sọ mi dálágbára nínú ẹ̀ pápátá ju àtiwá lọ, wàá sọ mi dáṣẹ́ tó dáṣẹ́ nínú ẹ̀ pápátá àtiwá lọ, àpáta ìdìbò àti àtàrà àjò nínú ẹ̀ àtiwá lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlùlù, àyè láti mọ jóoru tẹ́rù tẹ́rù ju àtiwá lọ, àyè láti mọ ṣẹ́gun, láti mọ borí wọn ní gbogbo ọ̀nà ju àtiwá lọ. Wàá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó bí akún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run ẹ̀rù, ìwọ nìkan ni Ọlọ́run jìnnìjìnnì, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Olúwa nínú rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára, kó túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì àti gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé gbogbo bí kíbi tí a ti fi kóra jọpọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi, ikú iná àti ara ni ọmọ tún wọn ká, àmúyó ni wọ́n mọ̀ mọ ìjára wọn ní àmúyó, wọ́n sì mọ ìjára ní àjẹrun bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ sì wí. Bẹ́ẹ̀ ni gbogbo bí kíbi àti gbégbèsè kí gbèsè ibi nípa tèmi, àní wọ́n mọ̀ forí ara wọn rú, ìtorí pé ọ̀rọ̀ ni pé wọ́n gbẹ́ kòtò wọ́n sì jì sínú rẹ̀. Àwọn tí wọ́n gbẹ́ kòtò gangan, àwọn tí wọ́n bá dẹ́sẹ̀, àwọn tí kárí wọ́n tẹ̀rẹ̀ wọn, wọ́n tẹ̀ sára wọn bọ̀. Olúwa sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀pá pátá ti gbogbo agbára tó fi hàn tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kíni kì yóò sí ìdíwọ́, ìdènà, ìdádúró, àtakò kàbí ìbàjẹ́ mi mọ́ níbikíbi tí wọ́n ti ẹni ẹni tó bá dán wò àforí ara ro. Tó bẹ́ẹ̀ débi wípé nígbà tí wọ́n bá yọ sí mi lọ́nà kan, àní lọ́nà méje ọ̀tọ̀ọ̀tọ̀, àní wọ́n ti sá eré àsá sọ orí nu, àsá sapá nù, nítorí pé ẹnu rẹ ló sọ àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ayé rẹ bá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbégbó tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ajagun ṣẹ́gun, àní alọ́rọ̀ ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni àyíwọ̀ sí ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá nínú rẹ̀ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àyè tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì, àní ju ti àtẹ̀yìnwá lọ. Wọ́n sọ mi di ẹ̀rù ńlá tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo bí kíbi tí a ti kọ́ra àjọpọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ikú iná àti àrá àníyàn mọ̀ tún wọn ká. Bẹ́ẹ̀ ni àní wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyẹ́ bí ọtí wájú dùn, wọ́n sì mọ̀ jẹ́ ara wọn ní àjẹrun, torí pé ọ̀rọ̀ rẹ ni àní èyí tó sọ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo bí kí láti gbé gbèsè kí gbèsè bí nípa tèmi, àwọn tí wọ́n mọ̀ jì sínú kòtò tí wọ́n bá gbẹ́, àní wọ́n mọ̀ tẹ̀sán bọ́nú àwọn tí wọ́n bá tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn, àní pẹ́ gbára àti àṣì ọ̀rọ̀ rẹ, tó pé ọ̀rọ̀ rẹ ni àní kọ́ mi fún ẹ̀mí àtàgbára sọ bí jẹ́ àní ẹ̀rù ńlá àti jìnnà tó bẹ́ẹ̀ àìjú tí a ṣe wá lọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní gbogbo bí kíbi tí wọ́n bá kún ó lè mọ gbà yọ sí mi, àní wà tí wọ́n bá yọ lọ́nà kan, àní wọ́n sá lọ́nà méje, àní eré àsásojúbọ aṣọ àsásórí nù, àsádojúbolẹ̀, àsásọ àpàtẹsẹ̀ nù. Olúwa yà kọ́ mi fún ẹ̀mí mímọ́, yà kún fún agbára rẹ̀, yà kún fún ẹ̀mí mímọ́, yà kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìyà nínú ẹ̀pọ̀ bàtà ju ẹ̀sìn wa lọ. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní kì yóò tún sẹ́nikẹ́ni kan àbí ohunkóhun kan àbí gbìmọ̀ kan àní tó tún lè mọ dìde láti mọ yọmi lọ́dọ̀ àbí ní mi àdàpọ̀ mi àbí dé mi lọ́wọ́ àbí ṣe bàjẹ́ mi àbí gbégbèsè ìkan láti mọ dàbí láti mọ bàbá kó mi láti mọ fọjọ́ mi ṣòfò mọ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Èyí jẹ́ pé gbogbo tí ń ṣe àjẹ́ mi mẹ́ àní kì yóò ṣe ẹnikẹ́ni tó tún lè sọ pé kọ́mọ tẹ̀mí lọ́wọ́ mọ́. Bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, Ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire ayé mi, bàbá, mo fẹ́ gba gbogbo ẹ̀ padà. Gbọ́, ìwọ tó bá ti ṣetán láti lo titi ẹ, ìwọ tó ṣetán títí ẹ kò tí ì jẹ́ ológun, má jẹ́ kó wà lọ́wọ́ Sátánì. Gbà kókó lé mi lọ́wọ́, jẹ́ kí n mọ́ bọ́ọ̀lù. So ìtọ́ bá wà lọ́wọ́ tèmi tí wọ́n bá ń bọ́ọ̀lù, ìjọ tó bá nídìí rẹ̀, ó kù ọ̀la wá sọ fún mi, máa dá gbogbo ẹ̀ padà fún ọ. Ṣùgbọ́n kọ̀tọ́kọ̀ wà ń bẹ́ẹ̀ tí mo mọ̀ sọ fún gbogbo ẹ̀ lójoojúmọ́ náà ni wípé kíni, sórí èyí tí mo ti lò yẹn, mò ń béèrè rẹ̀ lọ́wọ́ mi o. Èyí tí mo bá lò dé, òun ni kò mọ̀ pé yọ jẹ́ titi ẹ. Ó sàn ju kó wà lọ́wọ́ Sátánì lọ, nítorí pé Sátánì ìjọ tó bá ṣe tó bá náà fẹ́ lò, òun ò ní ṣe tá àti kólẹ̀ yìí, yóò tún wọ́n àti yin Ọlọ́run ni. Ṣùgbọ́n táyì pé mi ò mọ̀ bá bọ́ ń lò, èmi ò ní sọ pé yin Ọlọ́run. Kẹ́tẹ́ tó bá ti béèrè rẹ̀, ó kù ọ̀la nìkan tá ti béèrè rẹ̀ tí fìnáfàní àti lè bọ́ lọ mú wá níbi tó wà, ó sì rí pé màá gbé lọ́wọ́ láìsí ọ̀nà kankan. Nítorí pé ohun tí ó wù èmi ni wípé kíni, kájọ jùmọ̀ mọ́ ṣayọyọ̀, kájọ jùmọ̀ mọ́ yọ̀ nínú ògo àti ọlá Ọlọ́run, nínú ọlá Ọlọ́run, kájọ jùmọ̀ mọ́ fi ògo Ọlọ́run yangàn ni. Bí wọ́n bá ti ń jẹ́rìí kí wọ́n náà kọ́ mọ́ jẹ́rìí. Ṣùgbọ́n Sátánì òun ò fẹ́ lẹ́yìn o. So òdì mo sọ pé ìtòfi filẹ̀ sọ́wọ́ Sátánì ìjọba òkùnkùn yẹn, gbà kó lọ́wọ́ wọn, kó fẹ́mi kí n mọ́ bọ́ọ̀lù. Ìjọba bá ti ṣe tán tó fẹ́ lò, ó kù ọ̀la sọ fún mi, ó rí i pé màá sì dá nǹkan rẹ padà fún ọ, kò sì ní sí wàhálà. Nítorí mú jà wá ní wípé kọ́ mọ èyí tí mo ti lò, kọ́ mọ béèrè lọ́wọ́ mi, mọ́ béèrè lọ́wọ́ mi ibi tí wọ́n bá lò dé ní kò gbà. So tí àdúrà yìí tí ó bá ti wúlò fún ọ, mọ́ wulẹ̀ sọ pé ò ní gbà, gbà kọ̀ọ̀kan kó fèmí kí n mọ bọ́ọ̀lù lọ ni, yóò sì dára fún ọ, yóò dára fún èmi náà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga àti àṣeyọrí mi, bàbá yakọ́bẹ̀ sì di gbígbà fún pápátá. Ẹ kò síbi kankan pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Ayérayé kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run olùràpadà, olùmú gbogbo padà bó ṣe pé ó yá kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀. Ah, ìwọ Ọlọ́run tó dá ìkọlọ sọ́jọ́ padà, àrẹ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Ayérayé o, agbára àti iná mímọ́ gẹ́gẹ́ bó ṣe gbọ́ ojú sọ láti lè gba ilẹ̀ Jẹ́ríkò, Olúwa kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ó yá, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá, àní níbi gbogbo yòókù ọwọ́ ni yòókù wa, àní orúkọ Jésù kọ́ bẹ̀ sí di gbé fún pátápátá. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti ìyá kọ́ bẹ̀ sí di gbé fún pátápátá. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ̀, ọgbọ́n ìmọ̀ àti àtòyè rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ògo mi, ìgbéga, àṣeyọrí àti ìṣeré mi àti àṣeyọrí mi pátápátá ní orúkọ Jésù Kristi kọ́ bẹ̀ sí di gbígbà fún pátápátá. Àìlẹ́ kò síbi kankan kọ́ bẹ̀ sí di gbígbà fún pátápátá. Ní gbogbo ọ̀nà ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pátápátá. Àní lábẹ́ bó ṣe wọ́n ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pátápátá. Ẹni yòókù kò lè wà níkàwọ́ rẹ̀, àní bí yòókù ká lè gbé pamọ́ kò lè wà. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, ọgbọ́n ìgbà tí àtìmísí rẹ̀ ṣe, àní àtìlẹ́yìn àtìlọ́wọ́ rẹ̀, àní láti kọlù, àní láti fọ́ tútú, àní láti gbàgbé padà, ọ̀yà gbé wọ̀ mọ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, gbéga mi, tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi, ẹ̀kọ́ bẹ̀ sí di gbà fún pátápátá. Ẹ̀kọ́ ẹ̀yọkọ ẹ̀kọ́ bẹ̀ sí di gbà fún pátápátá. Ibi yòókù wà, àwọn yòókù ẹ̀kọ́ bẹ̀ sí di gbà fún pátápátá. Gbogbo agbára tó fi ẹkùn fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú agbára. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo ìran rere mi pátápátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí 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 báyìí. Ohun rere ayọ̀ gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí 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 báyìí. Àṣírí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí káyè kò ní sí láti gbà. Ìtókù fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga àti ìṣelógo àdọ́lọ́ra kí ìbẹ̀rẹ̀ sí ní kan. Nítorí wípé kìíní, nígbà tí ìran ènìyàn bá wá sí ìmúṣẹ, ohun tó kù ni pé kó tó ń kó ṣàṣeyọrí. Tó bá wá ṣàṣeyọrí tán, ohun tó kù ni pé kó bẹ̀rẹ̀ sí jẹ́ ọ̀rọ̀ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní kórè. Kò yẹ kó jẹ́ wípé kíni ènìyàn ìran rere ni yóò wá sí ìmúṣẹ, yóò wá bẹ̀rẹ̀ rẹ̀ kò ní yọrí rẹ̀, àbí yóò yọrí rẹ̀, àkókò tó bá yẹ kó máa jẹ gbádùn rẹ̀ kò bá ní ṣàǹfààní fún láti jẹ gbádùn rẹ̀. Nítorí tó ń pèlè kò kórè nìyẹn. Ẹlòmíì yóò yọrí rẹ̀, yóò sì wà láàyè, ṣùgbọ́n pẹ̀lú ìnira ni yóò fi máa wò pé òun ní nǹkan. Yóò máa wò pé kí ni àǹfààní gbogbo wàhálà tó ṣe, nítorí pé òun ò ní àlàáfíà láti lè gbádùn kí nìyẹn. Kò jọ ọ̀rọ̀ rẹ̀, kò kórè rẹ̀, kò yẹ kó jẹ́ tiẹ̀, kò yẹ kó jẹ́ tiẹ̀ mi. Nítorí pé kí ni, kì í ṣe ènìyàn ló ń ṣe agbára mi, Láti lè mú ìran rere mi wá sí ìmúṣẹ, láti lè mú mi ṣàṣeyọrí ayọ̀, Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe ènìyàn ló ń ṣe agbára tiẹ̀ náà láti lè mú ìran rere wá sí ìmúṣẹ bí kò ṣe pé Ọlọ́run. So ohun tọ́lọ́run bá ṣe kò yẹ kó jẹ́ pé kí ni èyí ó tún mọ̀ pò ṣe lé lórí. No, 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 no. Èyí ó tún mọ̀ kábàámọ̀ lé lórí. Nítorí pé ẹni tó ṣe nǹkan tó yọrí ní rere tí ìran rẹ̀ wá sí ìmúṣẹ tó ṣàṣeyọrí lórí rẹ̀ tí ò ń jàǹfààní yóò mọ̀ kábàámọ̀ pé kí wá ní àǹfààní gbogbo làálàá tó ń ṣe. So èmi àti ẹ kò yẹ ká kábàámọ̀. Ìdí tí mo fẹ́ kó fi ìtara gbàdúrà yìí láì kọ́ tí ó ṣẹlẹ̀, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹni tó bá fẹ́ kúkú sí ni kó kú o, ẹni tó bá fẹ́ bá lọ ni kó bá lọ, kò sí kan tó kàn mí. Nítorí pé kò sí ẹni rere tí yóò bá lọ bí kò sí pé ẹni bí. So ní tí ó bá ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ṣe ìran rere ayọ̀ mi, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí. Ó yá gbogbo tí ń ṣe ìrírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ní àyè tó dá ìṣẹ́kọ̀ọ́ dá ní àpò tó bẹ̀ tí àyè kò ní sí láti bá débi pé àmọye gbá àwọn ènìyàn àníwó tó mọ jàǹfààní nínú rẹ̀ tí ayé tí wọn ló sì mọ fògo àti fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé ò, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àní ní orúkọ Jésù Kristi, bá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọlọ́run ayérayé, gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, ó yá àdìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí ní gbogbo agbára tó fi ń jọ lọ ní orúkọ Jésù Kristi. Àní ìṣe ayọ̀ mi pátá, àdìkọ́ bẹ̀rẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àṣírí ayọ̀ rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ nínú ayé báyìí ní orúkọ Jésù Kristi. Ògo àní ayé mi kó bẹ̀rẹ̀ sí bí kó bẹ̀rẹ̀ sí tẹ̀sí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àní ògo tẹ́lẹ̀kẹ́ni òrùlé òru àní kó bẹ̀rẹ̀ sí di lófin báyìí ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù, bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ kò ṣe àní láti lè gbà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà, ìbùkún àti gbé àti ṣe lógo àti ṣe rere rẹ̀, ẹ̀bùn rere, ẹ̀bùn pé láti kọ́ ní orúkọ Jésù Kristi. Àyíké bẹ̀rẹ̀ sí ní kó àti gbogbo agbára tó fi lọ́wọ́ kọ́ mi fún ẹ̀mí àyíké bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àyè tó bẹ̀ débi wípé àyè kò ní sí àgbà débi wípé àmọye gbá àwọn ènìyàn lọ́nà gbà àní wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀ tí ayé tí wọ́n ló sì mọ kún fún ògo àti lógo rẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní gbogbo tí ń ṣe rẹ̀ ìwé àkọ́bẹ̀ sì máa sùn mí ṣe bẹ́ẹ̀ láì mú nira kankan dání. Àní gbogbo tí ń ṣe àṣírí ìwọ inú ayé mi àkọ́bẹ̀rẹ̀ fún mi láì mú kankan dání. Àní ìgbéga ìyọkọ àkọ́bẹ̀rẹ̀ sì tèmi láì mú kankan dání. Ó ní orúkọ Jésù àní kọ́ọ̀rẹ́ ayọ̀ lọ́pọ̀lọpọ̀ náà tó dáa ṣe kúrẹ́ ní akọ̀bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ kò ṣe kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àní débi pé àmúyẹ gbà àwọn èèyàn náà gbà mí hàn. Àní wọ́n sì mọ̀ jàfa nínú rẹ̀. Àní láti mú kẹ́yẹ tí wọ́n náà kó yí padà sọ́dọ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ láti mọ fògo àti fún Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Fi ìtara pe orúkọ Jésù Kristi. Wọ́kùnrin adẹ́tẹ̀ yìí, ó pinnu lọ́kàn rẹ̀ tí gbogbo agbára tó ní. Ó dé ọ̀dọ̀ Jésù Kristi, ó wólẹ̀ fún un. Ó ní bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ò jápátá, ó ní ó wù òun kó wọn sọ di mímọ́. Ó wù Ọlọ́run kí ìwọ náà kó sọ wọn náà di ológo àgbáyé. So ìwọ ló ní láti lahùn rẹ láti ké. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ohun gbogbo pátápátá tó fi ń jẹ́ Ọlọ́run, jẹ́ kó wù ọ́ nínú àánú rẹ̀. Ọ̀yá, àti ògo mi àti ògo tàwọn ará ìṣáájú tó yẹ kí wọ́n lò tí mo rí lónìí, bàbá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún ìrànlọ́wọ́ àti òkè wá àti orí tèmi mọ̀ rẹ wá, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè tí gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni, àyè tí ohun gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ayérayé òye tó fi gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, èyí tí àyè pé kò sí ohunkóhun kan tá a lè fi ọwọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè àti ògo mi àti ògo àwọn ìran ìṣáájú kí wọ́n tí mo rí kí wọ́n rí lò nínú ọ̀rọ̀ mi ni. Olúwa, àyè bẹ́ẹ̀ fàyè gbà mí dókè àti mo rí lò, àyè jẹ́ kó wọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè jẹ́ kó bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́, àyè jẹ́ kó wọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ Àánú àti òròfẹ́ àti ohun tó ga jọ tí gbogbo agbájọ yẹ kó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Bàbá, àní orúkọ Jésù Kristi lèmi ké o ní ó dájí ní òwúrọ̀ yìí. Ọ̀yá, àní ògo mi àti ògo tàwọn ràn ṣáájú ni ìjọba kí wọ́n ti ń wò lò tí wọ́n fi kó ni àjọ kó wọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú nínú iṣẹ́ òfin àtàánú rẹ̀ ṣe. Ọ̀yá, àní fàyè gbà mí akínbẹ̀ sí àwọn ogun yẹn lọ sẹ́. Ọ̀yá, àní jẹ́ fàyè gbà mí akínbẹ̀ sí àwọn ogun yẹn lọ. Gbogbo agbára tó fi jẹ́ fàyè gbà mí láti mọ ìlú lọ, àìjọ kó wọ̀ nínú àánú àti òròfẹ́ rẹ̀ ṣe lórúkọ Jésù. Yá fàyè gbà mí láti mọ orí ògo yẹn lọ pẹ́ yẹ kí bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ogun wọ̀nyí lọ. Àní kó yẹ kó bẹ̀ sí di lò fún báyìí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òròfẹ́ àti ọ̀nà rẹ̀ ṣe. Àìjọ kó wọ̀ ọ́ bàbá tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni àìjẹ́ kó yẹ kó bẹ̀ sí di lò fún báyìí. Àìjọ kó bẹ̀ sí di lò fún báyìí. Àní ogun yẹ kó bẹ̀ sí di lò fún báyìí. Ogun yẹ kó bẹ̀ sí di lò fún gbogbo ọ̀nà tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, Olúwa gbọ́wọ́ lé mi lórí, ṣe gbogbo ọ̀nà mi ní rere. Gbọ́wọ́ lé mi lórí, ọ̀yá gbogbo ọ̀nà mi kó bẹ̀ sí já sí rere. Wọ́n olórí ẹrú Abraham ó ní Ọlọ́run ṣe ọ̀nà mi ní rere. Ọlọ́run ṣe kíni? Ó ṣe ọ̀nà rẹ̀ ní rere. Ẹni tó yẹ kó fẹ́ fún Ísákì lọ́lọ́ fẹ́ fún Ísákì. Kò sí náà, kò sí obìnrin fẹ́ rárá rárá tó fún Ísákì. So tọ́lọ́run bá ti ṣe ọ̀nà rẹ̀ ní rere, kò sí ẹnì kankan mọ́ tó lè sọ wípé kíni òun ó tún dí ọ lọ́wọ́, òun ó dí ọ lọ́nà, òun ó takò ọ, òun ó yọ lẹ́nu, òun ó ní ọ lára láti mọ tayọ, láti mọ ṣe rere àti láti mọ rogolo. Ní kò sẹ́ni tó lè mọ bọ̀ jẹ́ lọ́dọ̀ olóore mọ́. Gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn bá ń gbé láti mọ bọ̀ jẹ́ lọ́dọ̀ olóore, wo wọ́n kàn dára wọn láàmú ni. Tí wọ́n bá sọ́ra, ọ̀rọ̀ orin yóò wá sí ìmúṣẹ lórí ayé wọn tó sọ wípé èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló para rẹ̀, ibi tó ti ń rojọ́ mi kiri lẹ́mí mímọ́ ti pa. Ọ̀rọ̀ orin yẹn yóò padà ṣẹ lórí ayé wọn. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti sọ ènìyàn ní rere ní mọ́ fàṣẹ pé Sátánì àrékérekè, ègún, èpè, májẹ̀mú ọ̀ràn gbogbo wọ̀nyí wọ́n fi máa ń lágbára àti lè mọ́ díyàn lọ́wọ́. Ọlọ́run sọ̀rọ̀ ní rere, ẹnìkan àmọ́ sọ pé òun ni ègún ìran, ogun ẹ̀jẹ̀, bí ẹ̀ ti ń pè òun èèmọ̀ kí orúkọ tí wọ́n tún ń pè, bí ẹ̀ ti pè àṣàṣe, oṣó, àjẹ́, Sátánì àrékérekè rẹ̀, gbogbo wọn ya wèrè ni àbí wọ́n sínwín dànù. Wo orúkọ Jésù rẹ̀ mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò sí. Gbé ọwọ́ ọ̀tún agbára rẹ lé mi lórí, súre fún mi bàbá ní ìdájí ní òwúrọ̀ òní, kí gbogbo ọ̀nà mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí já sí rere fún mi. Ayé mi ò tún gbọdọ̀ wà nílẹ̀ mọ́ bí kò ṣe pé lókè. Ayé mi ò tún gbọdọ̀ wà ní ipò ẹ̀gàn mọ́ bí kò ṣe pé nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, yóò náà mi mímọ́ àti agbára rẹ̀ dà. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ mo béèrè fún tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni, àyìn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, tí gbogbo ọ̀nà tó fi jọ́ lọ́rùn. Yà bàbá, gbé ọwọ́ ọ̀tún agbára ilé mi lórí. Àyìn ní ìdájí ní òwúrọ̀ ìrora, gbé ọwọ́ ọ̀tún agbára ilé mi lórí. Ó yá súre fún mi bàbá ní orúkọ Jésù Kristi. Tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àyìn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, tí gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀, èyí tó ń ṣiṣẹ́ gbàlà, tó ń ṣiṣẹ́ agbára, èyí tí a gbéga nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni. Olúwa gbé lé mi lórí, á súre fún mi. Ó yá ṣe gbogbo ọ̀nà mi ní rere sẹ́. Àìní gbogbo ọjọ́ ayé mi, ó yá mọ̀ ṣe ọ̀nà mi ní rere. Olúwa ṣe ọ̀nà mi ní rere. Olúwa ṣe ọ̀nà mi ní rere. Ìgbéga ayọ̀ rere àkọ́bẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní èmi ò tún gbọ́dọ̀ jẹ́ ní ilẹ̀ mọ́. Àní bí kò ṣe pé ẹni òkè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé àní òkè lèmi ọmọ wa nígbà gbogbo, mi kò ní jẹ́ nílẹ̀. Olúwa, àní kí mi ò tún bọ̀ jẹ́ orí, kí mi mọ̀ sí jẹ́ nílẹ̀ mọ́. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé orí lèmi ọmọ jẹ́ sáà, èmi ò sì mọ lékè sáà náà ní gbogbo wa. Olúwa gbé ọwọ́ ọ̀tún wa gbára lórí àní tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá ṣe súre fún mi. Àní kò sí gbogbo ọ̀nà mi ní rere pátápátá ní orúkọ Jésù Kristi. Ó yá, àní kí jẹ́ tó ń fò, tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ nínú ògo, àní kí jẹ́ tó ń fò nínú ògo sẹ́, àní tó ń ṣe gbogbo nínú ògo, àní kí mi ó kó lóhun pé jágbe yẹn yẹn gan, àní kí ìdádúrà jíjẹ ọkọ mọ̀ sí fún mi láti mọ̀ sí láti mọ̀ tayọ. Olúwa, mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ sẹ́, tí gbogbo tó fi jẹ́, tí gbogbo agbára, tí gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. Yá gbélé mi lórí báyìí. Ó yá súre fún mi. Ó yá gbélé mi lórí. Olúwa súre fún mi. Ó yá ṣí gbogbo ọ̀nà mi ní rere. Ó yá gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi àti gbogbo pátá níbi gbogbo lọ́wọ́ yín kó yá àní kó bẹ̀ sí gbà fún mi bàbá rẹ̀ kó bẹ̀ sí dá padà fún bẹ́ẹ̀. Àní gbogbo àwọn tí ó jẹ mí ní gbèsè wúre, àní kó bẹ̀ sí gbogbo ẹ̀fọ́ fún bẹ́ẹ̀ mú ní ẹ̀pẹ́ láyìn. Olúwa kí gbogbo ẹ̀sìn fún mi gbogbo mi. Olúwa, àní gbé ọwọ́ ọ̀tún wa gbára lé mi lórí. Ó yá súre sínú ayé mi. Ẹ ṣe gbogbo ọ̀nà mi ní rere. Ayé mi ò tún gbọdọ̀ wà nílẹ̀ mọ́ bí kò ṣe pé lókè. Ayé mi ò tún gbọdọ̀ jẹ́ ní ẹ̀gàn mọ́. Àní kò ṣe pé ẹni tó ń fọ́ tó pàṣẹ tó ń rìn nínú ògo sẹ̀. Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí. Ó yá ṣe gbogbo ọ̀nà mi lórí gbogbo agbára tó fi jọ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pàṣẹ gbogbo tí ń ṣe eré ayé mi dà. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, èmi oníkan tí mo ní yín ni mò ń pa láṣẹ fún yín ní orúkọ Jésù Kristi. Ya ibikíbi tẹ́ bá ẹ bọ́ lọ́wọ́ gbogbo ìdè àti ohun tó dá yín dúró, ẹ bẹ̀ sí tọ̀ mí wá báyìí, ẹ bẹ̀ sí padà sínú ayé mi báyìí. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tó nàdá pátá, mo pa láṣẹ fún yín ni. Àwọn wo làwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere tí wọ́n ń kọ̀ láti san? Yálà àwọn iṣẹ́ tí mo ṣe tí mo ti sanwó rẹ̀ ní ti, àbí àwọn mìíràn tẹ́ pé ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ wọn tí tó yẹ kí wọ́n fún mi tí wọ́n ń kọ̀ láti fún mi. Ẹ kọjá lọ síbẹ̀, lọ gba gbogbo ẹ̀ fún mi. Ntí ọba gbà yín ọgbà ẹ fi fún wọn, àní ẹgbẹ́ ẹ̀tọ́ mi wá fún mi ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ ẹgbọ́n, mo pa láṣẹ ni, mi ò dá lábàá o. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, ohun gbogbo tí ń ṣe àṣírí mi ṣe, àti gbogbo tí ń ṣe irinṣẹ́ mi àti ìbùkún mi, ní orúkọ Jésù Kristi, èmi oníkan ni mò ń pè yín ṣe. Ebi tí mo ní yín ni mò ń bá yín sọ̀rọ̀. Àní nǹkan kébíkébí yóò kẹ́wù kẹwàá, àní ohunkóhun tó ní orúkọ Jésù, yá ẹ bọ́ kúrò wọn, ẹni ẹbẹ̀rẹ̀ sí tọ́ mi wá báyìí, àní padà sínú ayé mi báyìí, àní di lílò fún mi ṣe, àní padà sínú ayé mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí lílò fún mi ṣe. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pè mi àti rí mi ṣe, gbogbo tí ń ṣe àṣírí mi, ìbùkún mi, gbéga mi, àwọn oníṣẹ́ mi, àwọn àṣírí mi, àní ògo mi, mo padà ṣẹ ní oníbi kí gbogbo yòówù kó wù kẹwàá, ọ̀yà àní kúrò níbẹ̀ ní orúkọ Jésù, yẹn padà sínú ayé mi. Àìkí lóhun tó di yín lọ́wọ́, àìkí lóhun tó dá yín dúró, àìkí lóhun tó dé yín lọ́nà, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, ọ̀yà ẹ bọ́ lọ́wọ́ wọn pátá, àní ẹ já kúrò lọ́wọ́ wọn pátá, àní ẹ bọ́ kúrò lọ́wọ́ wọn pátá, àní ẹ padà sínú ayé báyìí, ẹni dúró fún tó pé èmi ò ní kan, àní tí mo ní ni mo pè yín, ni mo padà ṣe fún ní orúkọ Jésù, àní padà sínú ayé mi, àní ẹ dúró fún mi, àní ẹ padà sínú ayé mi, ẹ dúró fún mi. Mo wá pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlẹ́ pátá, ohun gbogbo tọ́nà dá pátá, ọ̀yá àwọn wo ni àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, àwọn ní ẹ̀tọ́ mi bẹ̀ lọ́wọ́ wọn káàkiri, àìní bí gbogbo àwọn tó yẹ pé nípa ṣiṣẹ́ àyìnbó fún àti sanwó padà lọ́wọ́ àdì wàhálà fún wọn, àìsẹ́ gbogbo ẹgbẹ́ owó mi fún lójú wàhálà, ọ̀yá àìní kọjá lọ sí gbogbo tẹ̀lé kankan wa, ohun tí ọba gbà ní ẹ lò fún wọn, àìní ẹgbà gbogbo tí ìṣẹ̀tọ́ mi wà fún mi lọ́wọ́ wọn, àìgbà gbogbo tí ìṣẹ̀tọ́ mi wà fún mi lọ́wọ́ wọn, àwọn tó yẹ pé ẹ̀tọ́ mi bẹ̀ lọ́wọ́ wọn sẹ́, àìtí wọn tí wọ́n kọ́, àìtí wọn fẹ́ gbélé, àbí tí òun kọ́ wà tó ṣe jọ ìtọ́fà tí mo fi mi ò fẹ́ mọ̀, àìní nǹkan ṣoṣo tó jẹ́ kókó tó ṣe pàtàkì fún mi ni wípé ọ̀yá àìní kọjá lọ ẹbẹ̀ sí gbàgbọ́ ẹ̀tọ́ mi fún mi wá fún mi, ẹgbẹ́ tí ẹ kọjá lọ sọ́dọ̀ ẹbẹ̀ sí gbàgbọ́ ẹ̀tọ́ mi wá fún mi, ọ̀yá gbogbo rere ayọ̀tọ́ yẹ mi, àìtọ́tọ́ sí mi tí ń so rere àìtọ́ kàn mí gbogbo ẹ̀fún ní rere, àìtọ́ gbogbo ẹ̀tọ́ yẹ mi nílò ọ̀rẹ́ àìní láti mọ tún ògbónògo, láti mọ tún abọ́nọ́lá, láti mọ tún abọ́nògo, inú ṣègbè bọ̀ ṣègbè, mo padà ṣe ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ́lọ́ wà láàyè, ohun gbogbo tí Ọlọ́run dábọ́ ọ̀yá ẹ lọ bẹ̀ kún wá fún mi sẹ́, ẹ lọ bẹ̀ kún wá fún mi láti bí gbogbo ẹ bẹ̀ kún wá fún mi, tipa agbára àtàtúntò ẹ bẹ̀ kún wá fún mi sẹ́ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ibi gbogbo tẹ́ wà, àṣẹ ni o, kì í sábà. Ẹbẹ̀ tí kàmá láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́yìn. Nítorí ká ti kọ́ nípa tèmi wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá láti Síónì wá lèmi ọmọ rí gbà. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá lèmi ọmọ rí lójoojúmọ́. Ìrànlọ́wọ́ láti bí mọ́ lèmi ọmọ rí lójoojúmọ́. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi mọ́ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, yàkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin ènìyàn oníròyìn ayọ̀ oníṣẹ́ ayọ̀ mi, èmi ò dá mọ̀ padà ṣe ní orúkọ Jésù. Ẹ̀yà ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́, nítorí pé tí Olúwa ní agbára ní ayé àti ní ọ̀run, gbogbo agbára àti ọ̀run sì bẹ̀ ní káwọ́ Jésù. Àti kọ́ pé ní orúkọ Jésù kí gbogbo ikọ̀ mọ̀ wọlé. Ìtọ́ túmọ̀ sí wípé kò sí agbára kankan tó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún yín mọ́. Àní kò sí agbára kankan tó lè ṣe ìdíwọ́ àti ìdènà fún èmi náà mọ́ láti mú kí àpàdé ara wa. Ìdí mo ṣe ké ní orúkọ Jésù mọ́ padà ṣe ẹ̀yà ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ìrànlọ́wọ́ àti ibi mímọ́ wà ní látọ̀dọ̀ Ọlọ́run àti ṣíṣe ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Àní ẹ̀bẹ̀ sí kún wá fún mi. Àtìlẹ́yìn láti Síónì wá, àní láti mọ tẹ, láti mọ ṣe, láti mọ gbẹ̀rẹ̀ inú rere. Ọ̀yá àní ẹ̀bẹ̀rẹ̀ sí gbìyànjú àní fún ẹ̀bẹ̀rẹ̀ sí mú wá fún mi báyìí ní orúkọ Kristi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ táfi mọ padà wá, táfi mọ dára wa mọ, táfi mọ jíṣẹ́ mi fún yà kó bẹ̀ ṣe ń ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣe táfi mọ láti mọ jíṣẹ́ mi fún yà kó bẹ̀ ṣe ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn mi, orúkọ ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kan láti mọ yorùbá jẹ́ ọ̀yọ́ fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kan láti mọ fún mi láti mọ mú ìrànlọ́wọ́ àní àti bí mímọ́ àti láti wà fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìgbéga ayọ̀ kó bẹ̀ ṣe tèmi, àní ìṣológo ayọ̀ kó bẹ̀ ṣe tèmi, ìgbéga ọ̀tún kó bẹ̀ ṣe tèmi, àní àṣírí gbogbo kó bẹ̀ ṣe tèmi. Ayé mi tó bá ṣe àìkẹ́ mi bẹ̀ sí fọ́ nínú ògo kó bẹ̀ sí gbìyànjú ògo, àìṣe náà ṣe sójú ọjọ́ àti gbà olùgbà àti ilé ìbàtọ̀ kó bẹ̀ sí fọ́ nínú ògo, àní ẹ̀ka kó gbọ́ ẹ̀jẹ̀ mi jákòrò kó bẹ̀ sí mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Níwọ̀n bá tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo gbogbo ọkàn gbogbo agbára rẹ ló fi wá Jésù Kristi rí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sọ, ó ní bẹ̀rẹ̀ láti inú oṣù yìí lọ, ògo rẹ̀ ò tún ṣe gbé pamọ́ mọ́, ògo mi ò tún ṣe gbé pamọ́ mọ́. Wo ọkùnrin adẹ́tẹ̀ yìí, ẹnikẹ́ni ò náfààní àti lè dí i lọ́wọ́ láti dọ́dọ̀ Jésù Kristi. Wọn náà wá ké gẹ́gẹ́ bí ó sì sí ẹnikẹ́ni láti dí ọkùnrin adẹ́tẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ní kò yẹ láti mọ gbé nílùú, tẹ́ pé inú igbó láàyè rẹ̀, àdúgbò kò yẹ láti mọ gbé bẹ́ẹ̀, ilé tó ń gangan kọ́ fúnra wọn ní kò yẹ láti mọ gbé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìjọ tó fi pinnu láti rí Jésù, tó wá Jésù Kristi rí, ẹnikẹ́ni ò sí láti dí lọ́wọ́. Nítorí pé kí ni agbára tá kì í dí lọ́wọ́, tá kì í dé lọ́nà, ó wà nínú ayé rẹ̀. Agbára láti ṣe rere, láti tayọ, ó wà nínú ayé rẹ̀. So wọn náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò sí lẹ́ni tí ẹni mọ́ di lọ́wọ́ dè lọ́nà takò fàkókò rẹ̀ fọjú orí rẹ̀ ṣòfò mọ́. Ìdí mo ṣe pa ní àṣẹ ẹni yòówù kò wù kẹ́ jẹ́ tẹ́ ń pèrè ní ayọ̀lẹ́nà náírà tako ẹni àfinisùn àbànújẹ́ káàkiri pé kí má ṣe ro kí má ṣe ṣeré, àti ẹ̀yà àti gbogbo agbára yín, ẹ̀rún dànù, ẹ̀ ṣòfò dànù, ẹ̀ ṣègbè dànù, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹgbọ́n mo pa ní àṣẹ ni mi ò dára bá gbogbo ìtẹ́ pẹ́ ní ẹnì ká ẹni bí ẹni búburú ni sátájà tàbí kérékè gbogbo ìjọba òkùnkùn ègún èpè àti májẹ̀mú ọ̀ràn àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, èmi pa láṣẹ mi ò dára bá ẹgbọ́n àní àti dámíláyé nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Èmi ò sí lára ní tẹ́lẹ̀ mọ́ dálẹ́jọ́ tẹ́lẹ̀ mọ́ pé fẹjọ́ lọ tẹ́lẹ̀ mọ́ ṣèbàjẹ́ àbí tẹ́lẹ̀ mọ́ dá tẹ́lẹ̀ mọ́ jí lọ tẹ́lẹ̀ mọ́ dì lọ́nà, àní láti mọ takò láti mọ láti ṣeré láti lu àlùyọ láti mọ gbígbé ìgbéga, àní láti mọ tinú òkú bọ́gùn lábọ́nà láti mọ rógòlò. Ìdí mo ṣe paláṣẹ o níwọ̀n bàtẹ́ bá kọ́ tẹ ní ẹ̀dínjáwó tẹ́ ní dẹ́yìn lẹ́rọ̀ ayé mi àti ẹ̀yìn àti gbogbo àti ilé àtọ̀nà ní orúkọ Jésù ẹ̀rùn dànù. Mo paláṣẹ ni mi ò dábàá àní ẹ̀rùn dànù, àti ẹ̀yìn àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín àti gbogbo tí ń ṣe ìjọba àti gbogbo pípẹ́ yín pátá àti gbogbo tí ń ṣe ìgbìmọ̀ yín pátá, ìbínú tó run Sódómù àti Gòmórà ọ̀yà ọbọ̀lù ẹ̀rùn dànù. Ìbínú tó run Sódómù àti Gòmórà ọ̀yà ọbọ̀lù ẹ̀rùn dànù. Àní ìbínú tó run Fáráò àti gbogbo ogun àti ẹ̀sìn àtẹlẹsìn rẹ̀ nínú òkú pa aláìkọ́ ẹnìkan ṣoṣo ọ̀yà ọbọ̀lù ẹ̀rùn dànù ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rùn dànù, àní orúkọ Jésù ẹ̀rùn dànù. Nítorí pé èmi ò sẹ́ni tẹ́lẹ̀ dí lọ́wọ́ mọ́, èmi ò sẹ́ni tẹ́lẹ̀ dá dúró mọ́, èmi ò sẹ́ni tẹ́lẹ̀ dè lọ́nà mọ́, èmi ò sẹ́ni tẹ́lẹ̀ mọ́ sí ìbàjẹ́ rẹ̀ mọ́, èmi ò sẹ́ni tẹ́lẹ̀ mọ́ ìpínlẹ̀ àti tẹ́lẹ̀ mọ́ fi sùn mọ́. Àyè tó bá ti dá mi láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èmi sì ti dá àti tó dá sí nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní èmi ti di ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run, àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù Kristi. Àní èmi sẹ́nikẹ́ni tẹ́lẹ̀ mọ́ dí lọ́wọ́ mọ́. Yìí mo ṣe pàṣẹ àti ẹni gbogbo agbára ẹ̀dùn dànù. Níwọ̀n bá tẹ́ bá kọ̀ tẹ́lẹ̀ ẹ̀díjáwọ̀ ẹ̀yìn dẹ́yìn, àní ẹ̀rùn àti gbogbo agbára yín, ẹ̀dùn àti gbogbo láìsàn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, sọ́rí. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ agbára rẹ nínú ayé mi, fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà, fún àrà rẹ tó tún ti fàyè mi dá ní ọjọ́ tòní, fún gbogbo ọ̀rọ̀ rẹ tó tún fi bọ́ mi, tó tún fi síbi ní ọ̀tún lọ́jọ́ tòní. Ògo ni fún orúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi àtagbára rẹ tí wọ́n tún fi hàn ní ọjọ́ tuntun ni, fún ìjẹ́rìí wà láàyè tí wọ́n tún fi hàn lọ́jọ́ tòní, fún ògo láti wá tí wọ́n tún fi hàn lọ́jọ́ tòní, fún gbogbo ràpadà tó rere mìíràn èyí tí wọ́n tún ti ráyè ń padà ní ọ̀tún tí wọ́n ti wá lọ, àní fún gbogbo iṣẹ́ ọ̀tá iṣẹ́ kọ̀ọ̀kan ègún ìpàtì májẹ̀mú náà tí wọ́n tún ti dáná sun pápátá lórí ọ̀rọ̀ ayé mi pátá ní ọjọ́ tòní. Olúwa, fún gbogbo ilẹ̀kùn ògo àti ọ̀run ògo ìgbéga àṣírí gbogbo tí wọ́n ṣe fún pátá ní ọjọ́ tòní ní ọ̀tún, ògo ní fún orúkọ rẹ, fún ọwọ́ ọ̀tún agbára tí wọ́n tún fi di ọwọ́ tún mi láti mọ gbé mi, láti mọ gbé, láti mọ ṣe ní ògo. Ó ṣe bàbá ní gbogbo ọ̀nà, ó ṣe ìyìn, ògo ní fúnkọ, ògo ní fúnkọ, ìyìn ní fúnkọ, ògo ní fúnkọ rẹ. Títí ayé lèmi ò mọ iyọ̀ tí mi ò sì mọ gbé.
Orúkọ rẹ̀ ga, ìbàrẹ̀ Ọlọ́run àìmọye wọn àtòbíjọ Ọlọ́run ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé ní gbogbo ọ̀nà ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ̀. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí Olúwa síwájú àmọ́ gba gbogbo ògo lọ, ọ̀yà mọ́ gba gbogbo yìí lọ, àmọ́ gba gbogbo ògo lọ, ọ̀yà mọ́ gba gbogbo rẹ̀ títí ayé lèmi ó sì mọ yìn ọ́, tí sì mọ gbórúkọ rẹ̀ ga. Ìdí ìbọn ṣe ké ní orúkọ Jésù Kristi, èyí náà mímí má agbára àṣẹ rẹ̀, títóbi rẹ̀, wà láàyè rẹ̀, ìyá àtúntò ọwọ́ ọ̀tọ̀ agbára àtúbọ̀ mọ́ fi hàn bó ṣe fi hàn, àtúbọ̀ sọ agbára ká bó ṣe kalẹ̀, àtúbọ̀ sọ àṣẹ ká bó ṣe, àtúbọ̀ mọ́ jẹ́ olùkọ́, olùtọ́, olùdarí fún ẹnìkọ̀ọ̀kan wájú bó ṣe jẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ̀ àtúbọ̀ fi wájú bó ṣe wá jẹ́ kọ́ ọ̀rọ̀ kó tún mọ́ lápá rere nínú ayé ẹnìkan bó ṣe lápá rere lọ, àtúbọ̀ mọ́ sí wa níyè ní ọ̀tún ju tàkì wá lọ, láti mọ̀ sí jẹ́ kí láti mọ̀ sí jẹ́ níyè gbé àyè láti jẹ́ ní tànù ní ìkẹyìn. Olúwa pọ̀ sọ agbára tàṣẹ àti nẹ́ẹ̀mí àti mísẹ́ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bá, láti mọ fi amọ̀nà àti wá lọ, láti mọ sọ gbogbo tí ń ṣe àní ìmẹ̀tẹ̀ tí láti dùnkún dásìn tó fúlùwà ju àti wá lọ, láti mọ sọ dára lórí gbogbo ṣe bí, láti mọ sọ iná ẹ̀mí àtàgbára kalẹ̀ àti wá lọ, láti mọ fọ̀rọ̀ bọ̀ wá, láti mọ fọ̀rọ̀ yé wa, láti mọ fọ̀rọ̀ hàn wá, láti mọ mú àwa nínú mọ́lẹ̀ àti tọ́ ìdodo rẹ, kẹ́nikẹ́ni wọ́n mọ àṣẹ ìsìnà kúrò níwájú rẹ. Olúwa sọ iná ẹ̀mí àtàgbára kan wá agbára láti mọ fi hàn. Ògo ní forúkọ ikú ọ̀tí ṣe títí ayé lámọ̀ lámọ̀ gbórúkọ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, á dá gbogbo padà sọ́dọ̀ rẹ, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé la ó mọ yìn ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìpá oríire ọ̀tún tó lógo tó tayọ jùlọ nínú ayé wa. Ẹnikẹ́ni ò tí ní sí láti dá wa, láti já wa bọ́, láti mú wa wálẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gẹ́gẹ́ bí o ṣe wí, àní láti inú oṣù karùn-ún lọ, ògo ẹnìkọ̀ọ̀kan wa kò tún ṣe dáwọ́ bò mọ́, kò tún ṣe gbé pamọ́ mọ́, yóò tún mọ tàn, yóò sì mọ gbòòrò ayọ̀, àlàáfíà, inú dídùn pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè láti mọ fi rí wọn lò, láti mọ jèrè wọn, á sì mọ kórè lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ láì mú ní àkàkàn dání. Àní sí lára àwọn tí wọ́n mọ̀ sọ wípé ògo dé, ẹ̀mí pè mọ́ ní orúkọ tí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò ní bọ́ sọ mẹ́nì kankan wa lọ́wọ́. Ògo sì jẹ́ ti Ọlọ́run pọ̀ bàtà. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.